Tó ká láfa àtọ́lọ́hún àti tànábì, wọ́n ń ṣe forí ara wọn nìyẹn. Tàṣọ́wùfù tí kì í bá kírun tó bá ní àwọn ti bá Ọlọ́run débi pé àwọn èèyàn sọ pé lórí ibu ni. Níjọ́ táwọn kan dénú tàṣọ́wùfù, táwọn náà, táwọn kan dé, táwọn kan yà tán pé àwọn ní sufi, bó ti yẹ sí pé àwọn náà mọ̀bí tá ti rí tiwọn kíní kan gbérun, kíní kan fanáwù, ẹ rí i pé lálá wọn jò bloblobloblo, ẹnìkan gbọ́n wọn mọ́. Mo sì ṣe, mo ṣe, ta ni ó bí mi? Ọba tó dá gbogbo ẹ̀dá láì wà wò káṣe rẹ̀ lọ́dọ̀ ẹnìkan, kò sẹ́dá kan ṣáájú ẹ̀dá tọ́lọ́run kọ́kọ́ dá. Ó ti dá tó pọ̀, kò sì yẹ kó gbò lẹ́ni tí ó tún máa dá nǹkan tuntun. Ń bẹnu àwọn ẹ̀dá tọ́lọ́run dá tó já sí pé ojú kan ò tí ì rí wọn rí láti ìjọ́ tọ́lọ́run ti dá wọn. Ń sì ń bẹnu ẹ̀dá tọ́lọ́run dá tó já sí pé ẹnu ò lè ròyìn wọn bí wọ́n ti rí, ṣéèpù wọn, ẹnu kankan ò lè ròyìn ẹ̀. Àwọn méjì tó gbajúmọ̀ nú ẹ̀dá tọ́lọ́run dá, òun náà ni al-insu wal-jannu, àwọn èèyàn àti àwọn àlùjànnú. Nínú ẹ̀dá tó gbajúmọ̀, ìran ẹ̀dá méjì tó gbajúmọ̀ nínú gbogbo ìran ẹ̀dá tọ́lọ́run ti dá. Bó ti ẹ̀ sí pé ṣáájú kó tó dáyàn, ó ti dá tó pọ̀ tó pọ̀ tó pọ̀ tó pọ̀ tó pọ̀. Nínú ìran tó ṣáájú àwọn èèyàn, òun náà ni ìran àlùjànnú. Ìran àlùjànnú, àwọn tó ṣáájú èèyàn, Ọlọ́run ti dá wọn láì mọ iye ọdún tó pọ̀ sẹ́yìn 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 sẹ́yìn, kọ́bla khalki ádámà, síwájú kó tó dá ànábì ádámà tí ń jẹ́ àkọ́kọ́ ẹ̀dá albashari tó jẹ́ ti àwòrán èèyàn báyìí, ànábì ádámà ni. Ìran àwọn àlùjànnú tọ́lọ́run ti dá, àwọn hinnu, àwọn bínú, àwọn hinnu, àwọn línnu, àwọn dínnu, àwọn tó jásí pé la ilaha illallah fatabarakallahu ahsanul khaliqin. Ẹ̀rí pé fúnra rẹ̀ ló yin ara rẹ̀ pé tó tó èmi Ọlọ́run, èmi tí mo mọ̀ yẹn dájú, mo dá tójú ò lè rí, mo dá tí làákàyè ò lè ronú pa rẹ̀, mo dá àwọn ẹ̀dá kan sí kọ̀rọ̀, wọn ò ní jáde, wọn ò ní rí sánmọ̀ tí ayé òfin ní jáyé mọ́. Lẹ́nu àwọn ẹ̀dá èmi Ọlọ́run wọn ní kòkòrò, gbogbo nǹkan tọ́lọ́run dáhùn pọ̀. Gbogbo ọmọ wa lọ́lọ́run bú wọn mọ́ ànábì Ádámà láti mọ̀. Làákàyè yẹn tóbi, ó fẹ̀, torí pé jawahirul mar'i fi thalath, tó máa ń sọ pé value lára ọmọ ènìyàn, lára nǹkan mẹ́ta náà lẹ́wà sí. Sayyidina Ali ló sọ bẹ́ẹ̀. Àkọ́kọ́ ni làákàyè, al-aqlu. Làákàyè yẹn, ibẹ̀ ni Ọlọ́run program gbogbo nǹkan sí, tó já sí pé àwọn gèbíyàtì gan tí wọ́n pè ní planet, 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 géèbù Ọlọ́run. Ọlọ́run kì í ṣe Ọlọ́run ò tójú ẹnì kankan dà. Ọlọ́run sì fún àwọn èèyàn nímọ̀ rẹ̀ tí àwọn èèyàn ti ń wọnú planet, wọ́n ti ń wọnú space lọ. Géèbù ni. Lópin ìgbà tí wọ́n ti ń tójú bọ̀ yẹn, ó ti kúrò ní géèbù. Zatu Ọlọ́run nìkan nìkan ṣo, zatu Ọlọ́run nìkan ni ò fàyè ẹlẹ́fẹ̀dà, kò ṣe é ronú pa rẹ̀. Kò sí technology náà tí ó dictate pé bọ́lá òun ṣe ń jọ́ lọ́run lélẹ̀ ìyún bẹ́ẹ̀. Naam, ọ̀rọ̀ tá a fẹ́ sọ yìí, torí pé ẹlòmíì ò tiẹ̀ mọ̀ tá à ń wí, àtakò àwọn bàbá èmi personally, mo dẹ̀ ti sọ àná aquluhu miraran wa tikraran, mi ò belong sí nkankan, mi ò belong sí nkankan tó ju ojú ọ̀nà tọlọ́hun àti ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àmọ́ mo ń kẹ́kọ̀ọ́ oríṣiríṣi láàlì sharri, gbogbo ẹ̀kọ́ lẹ́kọ̀ọ́, gbogbo ẹ̀kọ́ ni ẹ̀kọ́, láàlì sharri, gbogbo ẹ̀kọ́ lẹ́kọ̀ọ́, àmọ́ láàlì sharri. Ìkànnì àwọn ẹlẹ́kọ̀ọ́, bóyá Sayyidina Ali náà ló sọ pé ní annasu ashaddu minal jinni, bí àwọn àjọ̀nú ṣe tó yẹn, bá ṣe lágbára tóun tó yẹ pé tó bá kọlù yẹn lásán, yóò bára ẹ̀ níbi tí ò fẹ́. Ẹ wo bí ànábì wa Muhammad bọ́lá ń ṣe tó ànábì, kódà wọ́n tún láàyè inú alukurani suratul jinni, àtàrí pé gbogbo nǹkan tá a ṣe làwọn náà máa ń ṣe. Wọ́n máa fẹ́yàwó, wọ́n máa bímọ, wọ́n máa sọ súná, wọ́n máa sókọ ọmọ, wọ́n máa lọjà, wọ́n máa sunulé. Àtàrí pé wọ́n tún lágbára débi pé wọ́n tún máa yá inú ilé èèyàn lò. Òun làǹdàbí fi sọ pé tẹ́ ẹ bá ti jáde kó ń lé, ẹ wọ́ lọ́run lólùṣọ́ kó máa bá yín ṣọ́lé òun. Tẹ́ ẹ bá tún padà wọlé, kẹ́ ẹ tó wọlé, ẹ ṣàdúà, ẹ sálámọ̀ sínú ilé yẹn, àwọn nǹkan ti wà ń bẹ̀, àwọn ẹ̀mí kan ti wà ń bẹ̀.
Torí pé ẹ̀mí tá a rí ó burú ju tá a rí lọ o. Lọ́lọ́run fi ní ẹ máa wáṣọ pa wọn. Bọ́ bá fẹ́ sùn lálẹ́ lẹ́yìn ìgbà tó bá tẹ́ bẹ́ẹ̀dì tán, nínú ẹ̀kọ́ oorun náà ni pé mú aṣọ ìbora rẹ fi lé orí ibùsùn yẹn, ó fi pàrokò síbẹ̀ pé ẹ má débẹ̀, torí kò síbi tí wọ́n lè gbà wọlé. Ó tilẹ̀kùn lé, ó ti wíńdò, kò sí tó kàn wọ́n bẹ̀. Wọ́n bẹ lára eṣinṣin, kí eṣinṣin wọlé lásán, wọ́n lè bẹ eṣinṣin wọlé. Ó ní òfin dá kéèyàn dọ̀tí, ó ní òfin dá kákábọ́lẹ̀ káfábọ́ jẹun tán kí eṣinṣin máa bò, àjẹnú á máa bí eṣinṣin wọlé. Àwọn kan bẹ inú tọ́lẹ̀tì làwọn ń gbé, ilé ẹ̀gbin ibẹ̀ nílé tiwọn, wọ́n wà ń bẹ bám. Bọ́ọ̀ bá wọ tọ́lẹ̀tì inú ilé rẹ, èyíkéyìí góòlù tó bá fi ṣílẹ̀kùn lé, wọ́n á wọlé síbẹ̀. Tó bá wọ bẹ̀, ọ́ ṣàdúrà kọ́ tó wọ bẹ̀, ọ́ wọlé pẹ̀lẹ́sẹ̀ ọ̀tún. Nínú àwọn ẹ̀kọ́ tí Ànábì wa Muhammad ti kọ́ wa tó pọ̀, tó ń ṣọ̀pọ̀lọpọ̀ ayé lẹ́lòmíì lónìí, ẹlòmíì ọgbà, ẹlòmíì ọgbà malaria lásán lónìí, nínú náà atẹ́gùn àwọn àjọ̀nú ló fẹ́ lẹ́lòmíì o. Inú ilé mi ni wọ́n lè wọ bẹ̀, ọ́ kún fàdúrà dáadáa ni, ọmọ ṣerúkíà, ọmọ ṣàdúrà sínú ilé yẹn, torí pé Ọlọ́run bùn wọn lágbára kí wọ́n wọ any place. Ọlọ́run bùn wọn lágbára kí wọ́n wọ ẹnu inú ilé ìyẹn wọn àrùnjọ̀nú ló ń sọ o. Abọ́tọ̀ fi jẹun ó gbọ́dọ̀ wà mímọ́, kọ́ọ̀pù rẹ gbọ́dọ̀ wà mímọ́, àwọn aṣọ rẹ wọ́n á máa wọ aṣọ di aláṣọ. Bẹ́ẹ̀ bá hàǹgì aṣọ sókè báyìí, tó bá fẹ́ mu àkíkà mu gìrì, kò sì wọ́ gìrì, ọ ṣe àdúrà sí kó tó gbé wọ́, ọ sì bẹ̀rẹ̀ pẹ̀lú àpọ̀ ọ̀tún. Gbogbo ẹ̀kọ́ yìí jẹ́ òye wa pé wọ́n lé Alhal Mansub Sheikh Abdulrahman kayfa halukum, wọ́n lé ní dídá, kò sí àrà tí wọ́n lè dá. Bá ṣe wá lé tóun náà, Sayyidina Ali sọ pé annasu ashaddu minal jinni, èèyàn máa tún rán wọn ṣẹ́ tẹ́ sọ wọn di òjíṣẹ́. Ó ní májẹ̀mú o, bí wọ́n ti lé tóun, èèyàn tún gbọ́n jù wọ́n lọ, èèyàn ni máa ń lò wọ́n. Kóra àti gbọ́rí tí àwọn àfa àwọn ẹni Ọlọ́run wọ́n ó sọ àǹjẹ̀nú di mùsùlùmí, wọ́n sì tún fẹ́. Kọ̀nfàmù ni, ìtàn tí ò dàrú ni o. Wọ́n ó sọ di mùsùlùmí, wọ́n fún lóko ìsìlámù, wọ́n ó tún fẹ́, yóò sì máa ṣàbíamọ́ fún wọn. Tó o bá máa lọ mọ́. Ayé anabi Sulaiman aleyhi salatu wa salam, anabi Sulaiman ṣe stigdamu wọn ni nínú ẹni tọ́lọ́ ń gbé àṣẹ jinnu lé lọ́wọ́, ó yá pàṣẹ rẹ̀ bó ti wù, máa pàṣẹ wọn bó ti wù ọ́. Anabi Sulaiman ni ó fi wọn dára tó pọ̀. Anabi Sulaiman ló kọ́kọ́ lo private jet, private one tẹ́nì kankan ò ní bá wọnú ẹ̀, ṣèbí tẹ̀ lásán ni ó tẹ̀, àwọn àjọ̀nú sì gbé, yóò sì jókòó lé lórí báyìí lẹ́ẹ̀kan náà. Olórí wọn jọ náà ní jẹ́ Asifu bónú báyàyà. Lẹ́ẹ̀kan náà kò síbi tí anabi Sulaiman fẹ́ lọ tí ò ní lọ, tí wọ́n ní lọ. Àwọn náà ni wọ́n lọ gbé àga Balikisu wá. Wọ́n ní ana àti kàbí kọ́bílà àǹtẹ̀kù mọ́mi mọ́kọ́mìkà. Ìyẹn máa báṣẹ́ débi pé fúnra rẹ̀ ló tún máa control wọn. Ìṣẹ́ pé àwọn náà tó máa ń control rẹ̀ yẹn, tó tí wọ́n dẹrú wọn yẹn, ó ti wà nílànà èṣù nìyẹn. Àmọ́ tó bá báṣẹ́ débi pé o lè fi wọ́n dára tó wù ọ́. Anabi wa Muhammad ṣebí sayyidu sakọlẹ́yìn ni, nabiyyu sakọlẹ́yìn ni. Ìtumọ̀ sakọláàní náà ni èèyàn, al-insu wal-jinnu. Bí anabi ṣe ń jẹ́ òjíṣẹ́ fún àwọn èèyàn, fún gbogbo ohun tí ń jẹ́ àlè umma káfàtàn, bẹ́ẹ̀ náà ni anabi ń jẹ́ anabi fáwọn àǹjẹ̀nú. Bó ti ń jíṣẹ́ fáwọn èèyàn náà ló tún ń jíṣẹ́ fáwọn àǹjẹ̀nú. Kharaja yanizata laylatin, ó jáde lórúkọ kan, sàbí kan wá tẹ̀lé lẹ́yìn, ni wọ́n ń tẹ̀lé anabi kẹ́lẹ́kẹ́lẹ́kẹ́lẹ́, kò sì mọ̀ pé anabi yàrá khalifahu kàmá yàrá amamahu. Anabi yà máa yóò máa rí tó ń lọ, kò ní wẹ̀yìn báyìí, yóò sì máa tó ń ṣẹlẹ̀ lẹ́yìn. Bó ti ń rí wájú kedere náà ni ó máa rẹ́yìn. Anabi wa ń rí, anabi ti mọ̀ pé nìkan tẹ̀lé òun. Nígbà tí anabi débi kan lóru ni o, anabi kan ṣíjú padà sí ni pé mo mọ̀ pọ́n tẹ̀lé mi o. Wa khatta rasul khattan, anabi kan fi ọwọ́ báyìí, ó fi fa ìlà sílẹ̀ báyìí, ó ní ìwọ sábẹ́ yìí, la tatajawaz an hadha al-hadd, ṣé o rí bí tí mo fa là sí ọ̀gbọ̀dọ̀ kọjá bẹ́ẹ̀ o. Ó wà wà lẹ́gbẹ̀ẹ́ kan, iktafa aw iktaba, ó kàn ra pẹ́ gúlọ́gúlọ́ sẹ́gbẹ̀ẹ́ kan tánàbí fi lọ. Nígbà tánàbí wa darí dé nídàájí, ànábì bá níbi tó jókòó sí. Ànábì ní ọ ìlọlé ni ó lóun, ah, torí mi mọ bí tẹ lọ. Ànábì ló lè mọ bí tí mo lọ, ìlà tí mo fà lẹ́ẹ̀kan ọ gbọ́dọ̀ kọjá bẹ́ẹ̀ o, ká ló kọjá bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan ni, torí pé àwọn àǹjẹ̀nu, mo lọ jíṣẹ́ fáwọn àǹjẹ̀nu ni. Bí mo ti ń jẹ́ ànábì fún yín fẹ́yìn èèyàn, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni mo ń jẹ́ ànábì fáwọn àǹjẹ̀nu náà. Mo lọ ṣe wáàsí tiwọn náà fún wọn, mo lọ kọ́ wọn ní tírà wọn. Ṣe rí ibi tọ́lọ́ ń bun èèyàn ní agbára dé? Nínú takata gbọ́ hikayatun Wọ́n ní arákùnrin kan pẹjapẹja ni, kánà sọ yard, ó jẹ́ pẹjapẹja. Ó wá lọ odò, ó lọ dẹdẹ ẹja. Níjọ́ kìíní, kò rí nǹkan kan mú wálé. Níjọ́ kejì, kò rí nǹkan kan mú wálé. Níjọ́ kẹta, kò rí nǹkan kan mú wálé. Níjọ́ kẹrin, kò rí nǹkan kan mú wálé. Níjọ́ karùn-ún, kò rí nǹkan kan mú wálé. Níjọ́ kẹfà, kò rí nǹkan kan mú wálé. Nígbà tó wá dijọ́ keje, ó wá ṣàdúrà kan mọ́jú: Ọlọ́run, ó dijọ́ 8, ó ti dijọ́ 7 báyìí tí ń lọ sódò tí ń rí nǹkan kan mú wálé, ebi ń pa wàrà lé mi, dákun ṣàánú mi. Ó ṣe àṣàdúrà, ó ṣe àṣìkárò, ó ṣe gbogbo nǹkan. Nígbà tí ó padà láàárọ̀ ọjọ́ kejì, tó dé odò, tó ju àwọn sódò báyìí, àkọ́kọ́ tí àwọn yẹn ó gbé jáde, ó gbé òkú ńbete, òkú ńbete kan jáde, kò ju ẹranko kan tó ti kú sómi. Nígbà tí àwọn yẹn gbé jáde tó wọjá náà, ní tí mò ń fẹ́ kọ́ lélẹ́yìí. Ó bá tún ju àwọn yẹn sódò lẹ́ẹ̀kejì, ó bá gbé ìdọ̀tí rẹpẹtẹ jáde. Ah, ìdọ̀tí bò. Ó bá tún ju sawhawil fil marrati athalisa aw marratan thalisa, ó wá ju àwọn sódò lẹ́ẹ̀kẹta. Bó ti ju àwọn sódò báyìí, odò bá gbé ìgò kan, àwọn yẹn gbé ìgò kan jáde. Ìgò lélẹ́yìí mẹ́fẹ́dọ̀tì, fàdákà ni wọ́n fi ṣe, náà fi ṣe ìgò yẹn, fàdákà. Ó wá gbé jáde, kí wá ní mẹ́mbẹ́? Ó bá ṣí, bó ṣe ṣí báyìí, èéfín kankan jáde nínú ìgò yẹn ni, ó kàn transform báyìí. Bó ṣe transform tó yíra padà, ó kàn di àǹjọ̀nú ni. Ojú tí ń bẹ lára ẹ̀ jẹ́ 61, ojú tí ń bẹ lára àǹjọ̀nú yẹn jẹ́ 61, ẹsẹ̀ tó ní jẹ́ 42, ó sì ní orí 103, etí tí ń bẹ lára ẹ̀ jẹ́ 71, imú tó ní lára jẹ́ 1111. Kò ṣeé gbé, iye rẹ̀ sì bo gbogbo sánmọ̀. Arákùnrin bá súnmọ́ yìí pé èwo lélẹ́yìí mọ́ lélẹ́yìí? Ó ní má sá. Àǹjẹ̀nú wa ń sọ fárákùnrin náà pé má sá, èmi tó rí àǹjẹ̀nú lòun, nínú àwọn àǹjẹ̀nú ànábì Sulaimana lòun. Ṣe bóun ṣẹ̀ níjọ́ náà náà ní kán bínú jòun sínú ògò, kán lọ jòun sínú odò. Ó lóun wá ṣèlérí pé ẹni tó bá kọ́kọ́ yọ òun kú òun bí tó ń wá yìí, 100 ọdún àkọ́kọ́, 1000 years àkọ́kọ́, ẹni tó bá yọ òun kú òun bí, òun fún ní àṣírí ọlá. Ablimulkanla yẹnbàgì lè ahadin min ba'di, ń bùn onítàn, yóò ní ọlá tí ó bu àyà. Ó ní 100 ọdún àkọ́kọ́ kọjá, 1000 ọdún àkọ́kọ́ kọjá, ìrẹ́ nìkankan tó yọ mí. Ó ní mo wá ṣèlérí pé ẹni bá yọ mí lọ́gọ́rùn ọdún kejì, 1000 ọdún kejì, yìí sọ di olókìkí tí gbogbo ayé ò mọ̀ látàyè dé sánmà. Ìrẹ́ nìkankan yọ mí. 1000 ọdún kẹta, mo lẹ́ni bá yọ mí, ó tún sọ tí ó ṣe fún un. Ó nígbà tó dẹni 1000 ọdún kẹta tó ń rẹ́ nìyọ, òun ti wá ṣàdéhùn pé 1000 ọdún kẹrin tó ń lò lọ yìí, ẹni tó bá yọ òun ó pa ni, kò sí ní tán lè fi bẹ̀ wọ́n. Ìwọ ló wá yọ mí lẹ́ni, kò sí ṣe kò sáà ṣe ń pa ọ ni o. Arákùnrin náà bá káwọ́ sókè báyìí ní ha, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́, ní tí ń jẹ ni mò ń wá káàkiri fa, ẹ dákun. Ó ní jẹ́ ọ níṣẹ́. Ó ní tó wá rí bẹ́ẹ̀, ẹni sùúrù sà, kíní kan rú mi lójú o, bẹ́ẹ̀ ṣe tó yìí, bẹ́ẹ̀ ṣe gbogbo sánmọ̀ yìí, ṣé inú ògò tí mo ṣí yìí náà lẹ ti jáde? Àwọn nínú ògò yẹn náà ni. Oníṣẹ́ ọmọ dáùtù mi ni, inú ògò yìí náà ni. Ah, ìgò yìí mú ni mo dáùtù o, ṣé kí n wọ ọbẹ̀ kọ́ rí padà pé kó ba lè mọ̀ pé bẹ́ẹ̀ mo ti jáde? Ó bá ní ayé wọ̀ bẹ̀. Àǹjọ̀nú bá yíra padà lẹ́ẹ̀kan náà, ó bá di èéfín yẹn padà, ní bá wọnú ògò yẹn lọ. Ó wọnú ògò yẹn tán báyìí, ìyẹ́ rẹ̀ kò tí ì wọlé tán, arákùnrin kan mú, ó kàn mú ọmọrí ìgò yẹn ni, ó kàn fi dé pa ni. Àǹjọ̀nú wọn pariwo nù bẹ́ẹ̀ pé yọmí padà ni. À ilé yọyìn fa alina jamilan kọ́ọ̀bàlú nàbì dídì, fa alina jamilan, dáadáa ni mo ṣe fún yín, kọ́ọ̀bàlú nàbì dídì yìí, aburú lẹ fẹ́ fi san fún mi. Wàhádà kìsọ́ọ̀lù, ìwà tẹ wù yí mi ń fi hálì lè fàwájírì, àwọn ẹni pòkì ni mo wù. Mo yọ yín jáde nínú gò, mo tún yín lẹ́nu gbèkùn lẹ́yìn ọdún 5,000 ọdún. Ẹ wá sọ pé jẹun ni. Òun làwọn lárúbá fi máa pòwe pé annasu ashaddu minal jinn, èèyàn le ju àjẹnú lọ ní gbogbo ọ̀nà. Wọ́n ti burú tóun náà, ọlọ́mọdé àríjà wọn. Àmọ́ gbogbo ẹni tí ó bá bá wọn díìl, ọ̀ lè fẹ̀mí òkùnkùn bá wọn díìl, ó sì lè fi dúdú bá wọn ṣe, àfi tí wọ́n bá tí ọ lùgbó, ó lè fẹ̀yìn wọn lélẹ̀ pẹ̀lú dúdú. Àwọn tó lè kọ̀ǹtúrò wọn làwọn ẹ̀mí mímọ́, àwọn ẹni Ọlọ́run tí wọ́n ti sin lọ́run débi pé bọ́lá àjọ̀nú wara ẹnìkan sì kódà àwọn onídìí rúkìá mọ́, wọ́n kàn pàṣẹ fún pé ẹ̀mí tí ń bẹ lára alágbájá, ó yá bọ́ta, lẹ́sẹ̀kẹsẹ̀ yóò bọ́ta. Àwọn tó sin lọ́run débẹ̀, ìyẹn máa gbààwẹ̀ débẹ̀ tó fi ní Tó fi ní mọ́tàbà níwájú Ọlọ́run, ó fi ní dárájà níwájú Ọlọ́run, ó sì lọ́run débẹ̀, ó pè Ọlọ́run débẹ̀, tó yẹ sí gbogbo ntọ́lọ́run dá pátápátá yóò di ẹrù rẹ ni. Ìwọ ló máa ṣe stick dáàmú wọn, wọ́n máa darí wọn síbi tó bá wù ọ́. O lè rán wọn iṣẹ́, o lè rán wọn lọ sọ́jà tí wọ́n lọ ra nǹkan wá fún wọn, wọ́n sì kó wálé wá jíṣẹ́. Tó bá ń wá tó sọnù, o lè pàṣẹ fún wọn pé lágbájá, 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 ẹ lọ níta mú yìí, bóyá ọgbẹ́ kìíní kan síta àwọn amẹ́ni tó mú, bóyá ẹ lọ gbé wá, àtẹni tó gbé àti nǹkan náà, ẹ lọ gbé wọn wá síwájú ilé mi sìn. Àwọn àǹjẹ̀nú ni Anabi Sulaiman lò. Àga kan tún bẹ́ẹ̀ ń bì kankan, àga kan ìtún bẹ́ẹ̀ ń bì kan lẹ́yìn àga mi bó ti tóbi tó yìí. Ó yẹ lọ submit letter fún wọn, ẹ submit letter fún wọn, ká tètè wá submit ara wọn fúnra wọn. Àìjẹ́ bẹ́ẹ̀, nígbà tí lẹ́tà dé ọ̀dọ̀ Balkis, lòun ṣe mùsáwárà pẹ̀lú àwọn ẹ̀mẹ̀wá tiẹ̀ tó ní lẹ́tà kan dé o láti ọ̀nà Nàbí Sulaiman náà. Àwọn kan tiẹ̀ ń kọ́kọ́ sọ pé já lọ jà wọ́n lógun. Ó ní à jà wọ́n lógun kẹ̀, innal muluka idha dakhalu qaryatan. Àwọn ànábì Sulaiman náà tá à ń sọ ìtàn bá wọ̀lú kan, wọ́n sọ gbogbo tọ́ ẹ̀jẹ̀ àwò báyìí pé bóyá kakú fi nǹkan ránṣẹ́ sí wọn, bóyá owó náà nídìí. Lànàbì Sulaiman náà fi dá padà pé antum bi hadiyatikum tafrahuna. Ẹ má ṣe bẹ́ẹ̀ o, nánú olùkú wà tí kí mo fẹ́ ló ń bẹ̀ ní ipò àwọn àjẹnú wọ́n ṣe tóbi tóun. Fáàmù tí ànábì Ibrahim ní, ta ló wà bẹ́ẹ̀? Power bank. Fáàmù tí ànábì Ibrahim ní, tí ànábì Sulaiman ní, àwọn náà ń ro, àwọn ni wọ́n roko, àwọn ni wọ́n kọ̀bì, àwọn ni wọ́n gbìn nǹkan. Níjọ́ tó bá tí iṣu bá ta, gbogbo àwọn ni wọ́n wù jáde, àwọn ni wọ́n bẹ́, àwọn ni wọ́n lọ, àwọn ni wọ́n sọ di gàrí, àwọn ni wọ́n sa, àwọn ni wọ́n yàn, àwọn ni wọ́n lọ ìlùbọ́. Ànábì Sulaiman kan máa wò báyìí ni, iye nǹkan báyìí mo fẹ́ lóko lónìí, yóò sì pè sọ́dọ̀ ànábì Sulaiman. Fún di eléyìí, èèyàn lè báṣẹ débẹ̀ tó máa ṣe stick dáàmú àwọn àjẹnú. Tó bá pẹ̀lú mi ní aláǹjọ̀nú, mi sọ ẹni bí o, àmọ́ èèyàn lè sin lọ́hùn débẹ̀. Májẹ̀mú kan tó wà bẹ́ẹ̀ náà ni pé ẹni tí ó bá kọ̀ǹtró àjẹnú yóò jẹ́ ábìdí olùsìn lọ́hùn. Ìyẹn pẹ́ nìkan lè sin lọ́hùn dé mọ́tàbà yẹn máa ń sìn, kọ́lọ́n kò foríjì mi. Ẹlẹ́ẹ̀kejì, àwọn màláìkà, gbogbo ẹ̀dá pátápátá tọ́lọ́run dá lọ́lọ́run fún ní special màláìkà tó ṣe déédéé wíwáyé rẹ̀, tí ó ṣe déédéé ìrìn àjò gbèsè ayé ẹ̀. Gbogbo ẹ̀dá tọ́lọ́run dá pátápátá, ọ̀ọ́ni sọ̀kalẹ̀ níjọ́ tó dá yọ̀ nǹkan má bá màláìkà sọ̀kalẹ̀. Wọ́n sọ fẹ́ lómi pé má ja ẹ̀mí ara ẹ̀ níyàn, torí gbogbo tí ó máa ṣe pátápátá Ọlọ́run ti fún ní kinní kan. Tẹ́mi ẹ̀ bá ti sọ pé ní dáadáa kan báyìí ni, ibi báyìí ni kò gbà, ibẹ̀ ni kò gbà. Tó bá jẹ ẹ̀mí ẹ̀ níyàn, máa jẹ gbà. Ìròyìn tí wọ́n ìbádùn mukramun, ẹrú Ọlọ́run làwọn náà o, wọn kì í ṣẹrú ẹ̀dá kan, alápọ̀nlé ni wọ́n. Khuliku minurin, inú mọ́lẹ̀ lọ́run ti dá wọn. La yakulun, wọn kì í jẹ, wala yashrabun, wọn kì í mu, wala yanamun, wọn kì í sùn. Ibadun mukramun wala yasuna lọ́ha, wọn kì í ṣe Ọlọ́run. Wa yaf'aluna ma yumaruna, gbogbo àṣẹ tọ́lọ́run bá pa wọn ni wọ́n máa tẹ̀lé. Gbogbo òròyìn àwọn màláíkà, gbogbo tí wọ́n ti ń jẹ́ màláíkà láyé, jùnúdù ni wọ́n, àwọn ọmọ ogun Ọlọ́run tọ́lọ́run mẹ́rin ó yá. Nínú wọn ni mínísítà. Ìwọ wà nídìí òjò, kì í ṣe pé òun ló ń rọ̀jò, ìwọ la fi switch ẹ̀ sí lọ́wọ́. Kò dìgbà tó bá wá bá mi, èmi Ọlọ́run ti program iye òjò tí ó rọ̀ láyé, iye òrùn tí ó ràn láyé, iye atẹ́gùn tí ó fẹ́ láyé. Èmi Ọlọ́run ti program gbogbo ẹ̀, iye eruku tí ó fẹ́ láyé, iye ìjì tí ó jà láyé, iye àárọ̀, iye ọ̀sán, iye alẹ́, iye ìyálẹ̀ta, iye òru. Mo ti program gbogbo ẹ̀, àmọ́ mo fi wọ́n síbẹ̀ kàn máa tán tán pa tán pa. Kò ní tayọ program tí mi Ọlọ́run ti program o. Ìwọ máa pàṣẹ mẹ́wọ̀n, ìwọ Ìwọ ni mo fẹ́ máa rán sí gbogbo àwọn ànábì mi, gbogbo ẹni tí màá gbé dìde lójíṣẹ́, ìwọ ni mo fẹ́, ìwọ Jibrilu, ìwọ ni kò wá ń ṣàjẹ́. Lọ máa mú ọ̀rọ̀ mi bá wọn, torí pé tí n bá sọ fún wọn, etí wọn ò lè gbọ́, tó lọ́lọ́run lẹ́nu ti fi sọ̀rọ̀. Àwòrán yìí kì í ṣàwòrán lọ́hùn. Tá a bá ń fojú ròyìn ẹ̀, kì í ṣe ojú yìí. Tá a bá ń fetí ròyìn ẹ̀, kì í ṣe etí. Tá a bá ń fẹnu ròyìn ẹ̀, kì í ṣe ẹnu yìí. Tá a bá lójókòó, ọ̀tọ̀ ní kùrùsí yìí, ọ̀tọ̀ ní arúṣù, méjèèjì yàtọ̀ síra wọn. Pé kùrùsí wá sí àkùrùsí yìí wú, àga rẹ̀ fẹ̀, kì í ṣe irú àga táwa nínú ilé ta fi ń jókòó. Arúṣù wú, alẹ́ àràṣí ẹ̀ tóbi, kì í ṣe alẹ́ àràṣí pé èèyàn wá ní ọlá kan wá ní nọ̀nọ̀nọ̀ yẹn kọ́ là ń sọ o. Gbogbo tá a sọ yìí nìkan nìkan yé. Tọ́ bá ló ń rìnà, ló mọ tó fi ń rìnà. Tọ́ bá ló gbọ́, ló mọ tó fi ń gbọ́. Tọ́ bá ní ó jókòó lórí nǹkan kan, ló mọ tó jókòó lé lórí, torí kò nídìí tí ó fi jókòó belẹ̀ tà sí wàá jókòó lórí nǹkan kan. Òun ló fi jẹ́ pé záàtù rẹ̀ gẹ́gẹ́ nìkan kan ò lè ronú débẹ̀. Káláwọn yẹn lè gbogbo nǹkan ní technology tọ́ bọ̀. It's not like empire. Gbogbo nǹkan ní technology tọ́ bọ̀. Ànínú tí wọ́n pè ní gaibu, alimul gaibi wa shahada wala yudhir ala gaibi ahad illa man irtada min rasul. Gaibu gẹ́gẹ́ tán pè ní gaibu, ẹyọ kan ṣo ni, kò pé méjì. Gbogbo ohun tó kù pátápátá, gbogbo ohun tí làákàyè bá ti lè ronú pa ẹ̀, gbogbo ohun téèyàn bá ti lè ṣèwádìí pa ẹ̀ pé kíní kíní fi ń jẹ́ kíní, ó ti kú ní gaibu. Níjọ́ téèyàn ò bá tí ì mọ̀ náà pè ní gaibu. Àmọ́ gaibu ẹyọ kan ṣo tọ́lọ́hún sọ́mọ́ alimul ghaibi wa shahada, gaibu yẹn ni zatu rẹ̀, ẹnì kankan ò lè bá mọ̀ yẹn rárá. Ó lè sọ bó ṣe rí, ó lè sọ bí tó wà. Wala yudhir, kò ní fi géèbù ẹ̀ hàn ẹnì kankan, illa man irtada min rasul. Àwọn afáàjì wa pé mí tó wà mẹ́ mí tẹ̀wọ̀n ìdíyà ni mínìhù. Kì í ṣe gbogbo ànábì, kì í ṣe gbogbo òjíṣẹ́ ló fẹ́ mọ géèbù Ọlọ́run o, torí pé ànábì gan confirm ẹ̀ pé law kuntu a'lamul ghaiba, kálímì ànábì gan mọ̀mọ́ kọ̀kọ́ ni, lastaksartu minal khairi. Gbogbo ohun tí ó bá ṣẹlẹ̀ sóhun nínú ayé kò bá jẹ́ dáadáa, ọmọ òun bá má kú, àdíjà ò bá má kú lójú òun. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sóhun ní nǹkan tó le tó le tó jẹ́ àdánwò, kálóhun ní mọ̀ kọ̀kọ́ nítorí òun ó ti ṣe dáfà yín, òun ó ti ṣe dìfáwọn fún nǹkan yẹn, òun ní yóò ṣẹlẹ̀. Àmọ́ òun mọ̀mọ́ kọ̀kọ́ kẹ́kẹ́. Òun ló bí yẹsàlónàkà yẹsàlónàkà, ìtumọ̀ ẹni pé yẹsàlónàkà wọ́n bọ̀ wá bí eléèrè o. Tó máa bí ẹni ìbéèrè báyìí, ìdáhùn rẹ̀ lélẹ̀. Gbogbo yẹsàlónàkà tó wà náà Kùránì, Ọlọ́run fi fún ànábì, ó fi tá lólobó pé wọ́n ń bọ̀ o, ìbéèrè tó sọ lélẹ̀ yìí o. Wala taqulanna li shay'in inni fa'ilun dhalika ghadan. Àtàrí pé o lè sọ pé tó rọjá nàbì káwọn bí ẹnìkan kan wá sọ pé tó bá dọ̀la, màá sọ o nímọ̀ kankan nípa kọ̀kọ̀. Ọlọ́run nìkan ni alimul ghaibi wa shahada wala yudhhiru ala ghaibi ahadan, kò fi ẹnì kankan illa man irtada, illa man irtada min rasul, min tẹ̀mọ̀ ìdíyà ló wà mẹ́wọ̀n, kì í ṣe gbogbo wọn. Irú ètò ṣe fún Anabi Musa tí ń bá Anabi Musa sọ̀rọ̀ direct, kì í ṣe gbogbo àwọn anabi ló lè ṣe fún. Anabi ò gbóhùn Ọlọ́run rí, Anabi wa Muhammad kò gbóhùn Ọlọ́run rí direct. Kí wọ́n á sọ pé Ọlọ́run bá sọ̀rọ̀ direct lálàlà, yóò ránṣẹ́ sí ni. Bó ṣe fẹ́ ṣe anabi Musa ló ṣe yẹ tó ń yẹ Kalimullah. Kì í sì ṣe pé anabi Musa ńlá ló bá sọ̀rọ̀. Tó bá ní Kalimullah, torí kò sí ẹ̀dá kankan ní gbogbo ẹ̀dá tọ́lọ́run dá tí ó gbóhùn Ọlọ́run. Kì í ṣe ohun tí ẹ lè gbọ́, torí kì í ṣèdè. Tó bá fẹ́ bá Ọlọ́run sọ̀rọ̀, Ọlọ́run fúnra Ọlọ́run ló máa ń kọ̀nẹ́tì mọ́ ẹ̀mí ẹ̀, ẹ̀mí ló fi ń bá sọ̀rọ̀. Yóò jókòó báyìí, kì í ṣe pé ó ń gbóhùn Ọlọ́run. Kò ní sọ pé ẹ̀ǹgbà tí wọ́n á jókòó Ọlọ́run wí. Ẹ̀rí pé gbogbo àwọn tí wọ́n pe àpèmọ́ra pé àwọn bọ́ọ̀lọ́run ṣe mítìn lánàá, gbogbo wọn parẹ́, wọn lórí paláyé mọ́. Ẹ mọ gbogbo àwọn tó ti lu ọlá pé lánàá mo ṣe ń bọ̀, ìkan nínú àwọn tó ti lu ayé yìí nínú ayé Nàìjíríà nílẹ̀ yóò báyìí, tí ó lóun àtànábì Musa ṣẹ̀ṣẹ̀ mítìn tán, yóò sọ pé òun àtọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ mítìn tán ni. Watilka buyutuhum khawiyatun bima zalamu. Wọ́n kú láyé ká tó kú láyé, láyé ti gbàgbé wọn pọ́n wà láyé, wọ́n tún kú láyé tán, ìta parẹ́ mọ́ wọn lára, ẹnìkan ò rántí wọn mọ́. Zatu Ọlọ́run yẹn nìkan ni ẹnìkankan ò gbọdọ̀. Ẹ má bàa ṣe dédé bẹ́ẹ̀. Má sọ tọ́lọ́run gan ṣe jáde pé Ọlọ́run ṣe báyìí sìn lálálálá, kò fẹ́ gbọ́. Ó ń tọ́ bọ́ bí tí ó yẹ kó tọ́ bọ̀ nù. Bó ṣe wá rí òun náà, ọ̀rọ̀ táwọn sọ ọ̀rọ̀ mímọ́ ni, kì í ṣe ọ̀rọ̀ kì í ṣe pàǹtakù kẹ̀kẹ́. Ẹ tó bá sì sọ pé èèyàn ò lè lo àǹjẹ̀nu, ẹni kó bọ́ta kájọ fi ìmọ̀ ara wa. Èmi sọ pé èèyàn lè ṣe step down, o lè lo àrùwá tó jẹ́ àrùwá ò tiẹ̀ tó yẹ sí pé wọ́n lọ́ọ́ máa ránṣẹ́ ọ̀sìn náà débẹ̀ ni o. Kì í ṣe tolúgbò wọn, kì í ṣe tí pé mo lọ torí bọ kíní kan, kì í ṣe pé mo lọ darapọ̀ mẹ́gbẹ́ kòkó, kì í ṣe pé mo lọ gba àjẹ́ o, kì í ṣe pé mo lọ dóṣó o. Ọlọ́run náà ló sìn direct tó sì mọ dára nínú ilé Ọlọ́run yẹn.
Dèdè irú tí irú àga tó gbé fún àga Balikisi tó gbé wá fún anabi Sulaiman jọ náà, ó lè sílọ̀n débẹ̀ tẹ́mi ló sọ pé ah, ó sì fẹ́ rí kíní báyìí. Òun ló bí kan sọ pé àwọn kan ló ń kírun Mákà, mọ́jì wọ́n yàn o. Ìwọ olè tí èèyàn kún mọ̀ yóò ṣàgbàyàn ni o. Bàbá wa tó ní wàlámù ya'lamu anni usalli bi Makkata, ṣé o Tajul Adabi. Yaquluna ya hadha, wọ́n sọ lẹ́nu wọn pé ìwọ yìí, lima lam tusalli, kí ló tọ̀ kíkírun? Ó ṣe Tajul Adabi ni wàlámù ya'lamu anni usalli bi Makkata, wọn mọ̀ pé Mákà lèmi ti ń kírun. Àwọn ṣe Jamiu Bulala ìsìn lọ́hùn náà bá débẹ̀, kì í ṣe pé wọ́n lọ sàṣàkóso kankan, wọ́n wá òkú kankan, wọ́n sin lọ́hùn débẹ̀ ni. Mo rí inú àfàlẹ́ yóò bá ní kàràkàrà lè rò báyìí, gẹ́gẹ́ bí mo ṣe gbọ́ nùtàn. Wọ́n ṣe wáàsí, ṣe wáàsí, ṣe wáàsí, ṣe wáàsí, ṣe wáàsí, ṣe wáàsí. Wọ́n láti pàdé àjọ̀nú kan tí gbogbo ayé ń sá fún lọ́dún náà. Ó fẹ́ di wọn lọ́nà pé òní kọjá, bàbá ní kọjá bẹ́ẹ̀ pẹ̀lú agbára tí ń bẹ náà Kùránì tí ń bẹ lára mi. Ó yá lónìí, ó yá paradà, mọ̀ pa àjọ̀nú ni ọ́, ó yá di èèyàn. Wọ́n sì wẹ́ sí Islam jọ́nà, wọ́n sì fún súnà Islam, wọ́n sì fẹ́ sílé. Wọ́n gbọ́ bẹ́ẹ̀ ni o, ìlẹ́rìí ẹ̀ lọ́wọ́. Àwọn yẹn ti wá dára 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 tó pọ̀ bẹ́ẹ̀, ọ ti dára tó pọ̀ bẹ́ẹ̀. Mo ti débi ọ̀rọ̀ àwọn màláìka, fúnra Ọlọ́run ló fi wọ́n tì wá. Munkar àti Nakir àti Idrakib, gbogbo àwọn tá a dákọ̀ màláìka ni wọ́n, àwa gangan ló ní, àwa náà ń ṣiṣẹ́ fún. Wọ́n jẹ́ ẹrú Ọlọ́run, wọ́n sì ń jẹ́ ẹ̀dánú ẹ̀dá Ọlọ́run, àmọ́ wọn àwa lọ́lọ́run ń lò wọ́n fún. Yá báyìí báyìí báyìí, tí nǹkan bá fẹ́ ṣẹlẹ̀ omi lọ́nà yóò ti mọ̀ kó tó kù nílé. Ẹ̀mí yóò sọ fẹ́ lómi pé ah, bí tó ń fẹ́ gbà kọjá, láì ṣe pé ẹnìkankan kì í ṣe pé wọ́n bá woṣẹ́ wọn bá sọ́nà, àwọn àrùwáhù tiẹ̀ ni ó sọ fún wọn, ta lólobó, wọ́n lè gbóúnjẹ fún yàn sí ọ, ẹ̀mí yóò sọ fún pé má jẹ, ẹ̀mí ẹ̀kọ́ ló dàrú, onírúurú tiẹ̀ ti ń bọ́ ṣiṣẹ́, onírúurú tiẹ̀ ti ń bọ́ ṣiṣẹ́. Ọ̀ rí pé jọ́ mi ò ọ́ fẹ́ ṣe nǹkan, ẹ̀mí ò takò nǹkan náà, àìwá ṣe yẹn yóò bí oore fún ọ, ó máa ní ha, Ọlọ́run máa ló yọ mí o. Kì í ṣe pé wọ́n woṣẹ́ fún ọ o, kì í ṣe pé ẹnìkan gbé ọ̀pẹ̀lẹ̀ kalẹ̀ fún ó ṣànà fún ọ, kì í ṣe pé àfa kan gbé ẹ̀pẹ̀ kalẹ̀ ó ń tẹ̀ fún ọ, kì í ṣe no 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 no, ìwọ fúnra rẹ ló ní màláìkà tó ta ọ lólobó. Kákan decide pé ó ti lè múra kó fẹ́ jáde, yóò sì sọ fún ọ pé lọ bọ́ ṣọlẹ̀, lọ sùn padà, ọ sì wọlé lọ. Dèdè tó yẹ kó lọ yẹn, ó sì gbọ́ pé nǹkan burúkú kan ṣẹlẹ̀ ní dèdè ibi tó yẹ kó gbà kọjá àbí ibi tó lọ, ibi tó yẹ kó lọ yẹn, ó mọ̀ pé ha, Ọlọ́run ló yọ mí o. Ètí wọ́n ń pè ní àrùwáhù nìyẹn. Mo ti yanjú tàwọn àjẹnú, ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀, máa padà tẹ̀síwájú. Minhumul mu'minun, mùmíní wà nù wọn, wa aktharuhumul fasiqun. Àwọn bìlẹ̀ jẹ́ pòkì ló pọ̀ nù wọn, àwọn tí máa ba nǹkan jẹ́, àwọn tí ó wọnú léyàn tí ó dalérú, ọkọ láya ẹ̀ sì máa ja ẹni mọ́ tó fàjà, iṣẹ́ àwọn àjẹnú ni. Ọlọ́run kọ́ ànábì lẹ́kọ̀ọ́ tó pọ̀, olófi jásí pé téèyàn bá yọwọ́ ànábì kúrò gbèsè ayé ẹ sọ fún yẹn pé kò ráyé wa. Gbogbo ọ̀nà lànábì fi ṣàlàyé gbogbo nǹkan. Omi gbóná lásán tó bá gbóná gbóná gbọ́dọ̀ dá síta ẹni àwọn ọjọ́ òtútù ni, àbí kò ṣí omi mọ́ kó tutù kó tó dànù. Bó ṣe bínú dáhùn lè dá sórí àǹjẹ̀nu, wọn á kọjú ìjà sí wọn náà. A kì í mú ẹgbá fi na ewé lẹ́gbẹ̀ẹ́ títì, máa na ewé láì nídìí. A kì í tọ̀ sórí òkúta, wàá mú òkúta wá ń tọ̀ sórí òkúta báyìí nínú. A kì í tọ̀ sórí òkúta, ó lè máa tọ̀lé wọn lórí, wọn lè ba ìjà. Ìtọ̀lẹ̀ lómi ìtọ̀lẹ̀ wọn lórí, wọn bínú wọnú ẹ̀ ni, àwọn lọ dín bulí ọmọ ẹ̀ mú, wọn dì mú báyìí. Tó bá fẹ́ bọ́ mẹ́, yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ àdúrà, yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ àsìkárù, yóò súnmọ́ Ọlọ́run, yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ tajud. Àwọn oògùn tí wọ́n kì í tà ní kẹ́míìsì ni wọ́n ẹ lè rí alọ́dọ̀ àwọn fámásì o. Ànábì ṣọ́ alára púpọ̀ mbẹ́. Léwẹ̀ wọ́n fi bàǹtẹ́ bóra, torí bọ́ ṣe ń wẹ̀ lọ àwọn náà dúró mbẹ́, wọ́n dúró tì ọ́ ni. Bọ́ ṣe sílẹ̀kùn léwẹ̀ lé mọ́ lórí, inú ilé tiẹ̀ ló pè, àwọn náà lè máa wẹ̀ lọ́wọ́, ọkọ àtìyàwó wọn lè máa bára wọn ṣe lọ́wọ́. Wọn ní ta ló fẹ́ kọlu àwọn lójijì báyìí, àwọn náà wá kọlu wọn náà padà. Bẹ́ẹ̀ náà ni bẹ́ẹ̀dì ẹ gbọ́n ẹ ṣàwùsù, òun ló fi bọ́ oorun tá a sùn lálẹ́, ẹwẹ kọ́tà náà fi kọ́ wa. Ìyẹn bẹ́ẹ̀, gbogbo ọ̀rọ̀ tí mo ń sọ ìpẹ́lẹ́ rí ni. Ibi mo wá ń lọ ni pé mo fẹ́ kí ẹ dákun, ẹ bá mi tẹ, ẹ bá mi para tap, ẹ bá mi para tap. Haji Abdulrahman, like and love, ẹ jọ. Mo fẹ́ kó ní kálukú lọ dọ́lọ́run tó ń sìn mọ́, lọ dá Ọlọ́run yẹn mọ̀ fúnra rẹ̀, ṣàdọ́lọ́ mọ̀. Bó o bá ti dọ́lọ́run mọ̀, ò ní ní problem mọ́. Kódà àlékà àǹtàrífà sọ́híbàlì ìsìlámì kọ́bùlà àǹtàrífà muslimina, ẹni tó ní Islam gangan ló yẹ kó kọ́kọ́ mọ̀ Qabla an ta'rifa muslimina, síwájú kó tó mọ àwọn tó jẹ́ mùsùlùmí. Ẹnìkan tí wọ́n fi Islam mọ̀ láàárọ̀, tó sì ti dálẹ́, tó ti ń ṣe wáàsí fáwọn tó fi Islam mọ̀ láàárọ̀, wọ́n ju Islam fún láàárọ̀, aslama sabahan wa huwa yu'allimu muslimina al-islam masa'an. Ṣe mo gbé lárúbáwọn kalẹ̀? Huwa aslama sabahan, ó gba Islam láàárọ̀, wa yu'allimu muslimina dina aw uluma dini masa'an, ó wá dẹni tí ń kọ́ àwọn èèyàn ní ẹ̀kọ́ Islam nírọ̀lẹ́. Àwọn tó ju Islam fún láàárọ̀, wọ́n mú kó ònú ẹbọ ṣíṣe báyìí ni, wọ́n sì wẹ́ sí Islam, wọ́n sì sọ lóko Islam. Nígbà tí ó fi dalẹ̀, àwọn tó kọ́ ní Islam ohun gangan tó wọ́n dẹni tó ń tún wọn ṣe. Wọ́n fẹ́ sùn lálẹ́ ní gbogbo wọn bá sùn, wọn bá ń hanrun, bá ń hanrun. Ìkẹ́kàdídé nu wọn ni ó fẹ́ lọ tọ̀ nínú àwọn mùsùlùmí tó sùn, ó bá ẹni tó ṣe gbà Islam láàárọ̀, bá lórí ìjókòó tí ń fa tẹ̀sùbà. Ó sùn ní, wọ́n ní òun sùn. Ẹni wọn bá tún jí ẹnì kejì rẹ̀, ẹni rẹ̀ àlejò tá a gbà mọ́ra kò mọ̀ sùn, ṣé kìí ṣe pé ó ronú pa mú òun kó òun bí ẹbọ kó òun bí tó ń ṣe ṣáà ní dápadà síbẹ̀ báyìí. Ẹnì kejì bá tún jí ẹnì kẹta, ẹnì kẹta jí ẹnì kẹrin, ẹnì kẹrin jí ẹnì karùn, ẹnì karùn jí ẹnì kẹfà. Wọ́n sì jíra wọn tán, àwọn mẹ́sẹ̀sán. Nígbà tí wọ́n jíra wọn tán, àwọn abilé pé bàbá lu látàná, kí ló tọ̀ sùn? Ó ní kéfà anam, kí ló tí mo fẹ́ sùn? Arabbukum yanamu, ṣé ọba tẹ̀yìn sìn yẹn, alladhi dallaltumuni ilayhi, ọba tẹ́júwe rẹ̀ fún mi láàárọ̀, alladhi dallaltumuni, tẹ́júwe ọ̀nà rẹ̀ fún mi láàárọ̀ pé ọ̀nà oríire lélẹ̀, ọ̀nà dùnú lélẹ̀, ọ̀nà yìí lélẹ̀, ọ̀nà fàláwù lélẹ̀, ọ̀nà nàjáwù lélẹ̀, tẹ́ sọ pé kí n kúrò níbi aṣọ ọ̀dọ̀tí, kí n wá gbaṣọ tuntun. Arabbukum yanamu, ṣẹ́ni tẹ́ ẹ sọ pé ó ní Islam yẹn ṣó ń sùn ni? Wa antum tanamuna laylan, ṣé bẹ́ẹ̀ yìí lẹ kà á fún mi láàárọ̀ pé fatahajjad bihi nafilatan laka, èyí tó bá ṣe lóru yẹn sọ pé tiẹ̀ ni. Ah, kí ló dé tẹ́yìn wá ń sùn? Tó bá rí bẹ́ẹ̀, wọ́n ní gbogbo wọn kàn dáhùn lẹ́ẹ̀kan náà, la yanamu rabbuna, ọba wa kì í sùn o. Òun béèrè pé amawlakum yanamu, ṣẹ́ni tó ní yín sùn ni? Wa antum tanamuna, ẹ̀yin sì ń sùn. Wọ́n ní la yanamu rabbuna aw la yanamu maulana. Ó ní tó bá rí bẹ́ẹ̀, izan bisal abidu antum, ẹrúkẹrù ní. Fata ajabu jami'an aw bi ajma'ihim, gbogbo wọn kẹrẹ sí wọn kàn ṣe mọ̀ pé ẹwẹ́ ní tá a kọ́ nẹ́sìn láàárọ̀, alamna udina masa'an as-sabahan, àwa la fẹ̀sìn mọ́ láàárọ̀, wa huwa yu'allimuna masa'an, òun ni wọ́n ń kọ́ wa lẹ́sìn lálẹ́. Tí ń jásí pé huwa yẹni arafa rabbal islami qabla marifatihi almuslimina, aw huwa arafa sahibal islami qabla an yarifa almuslimina. Ẹni tán júwe fún láàárọ̀, lẹ́sẹ̀kẹsẹ̀ ló ti sáré grapẹ̀, ó ti dá mọ̀. Káwá láwọn tó ń sùn bọ̀tọ̀kùn tó ń harun yẹn ló kọ́kọ́ mọ̀ ni, kò ní dá sílámù wọn. Ẹ kó ní kálukú mọ Ọlọ́run tó ń sìn. Ó sì ṣòro júwe fún yàn torí mẹ́tọ̀dù tẹ́mi ò fi pè fún ọ. Ẹ wo nǹkan kan o, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ láyé lónìí, ìgbà kan dé, àwo kan dé, ẹ wo ohun tó ń ṣẹlẹ̀, gbogbo nǹkan pátápátá tó wá náà ni kò wá pẹ̀lú rọrùn. Níjọ́ tí tasawufu dé, ṣé ẹ rí gbogbo àwọn tó ń jáde nísìnyí náà, ní tí ọ̀pọ̀lọpọ̀ ń ṣe ń kọ́nà àánú ilé rẹ̀ pọ̀ gan ni o. Wàláyé ẹlòmíì tìrùngbọ̀n tìrùngbọ̀n tó jẹ́ tó ní pẹ̀lú ṣòkòtò ẹ̀ tó fẹ́ odidi babaláwo gangan ni o. Tẹ́ bá ba nínú ilé, tẹ́ bá súnmọ́ tó yẹ wọn, ah, ọ̀rọ̀ ayé gba bẹ́ẹ̀, ah, èèyàn wà fìlà ẹlẹ̀. Àwa náà mọ̀ pé, ah, mọ̀ pé ọ̀nà yẹn, ah, nínú àwọn tí wọ́n sọ pé kíní kan da, kíní kan ò da yìí ni o. Níjọ́ tí Tìjàníyà dé, gbogbo ayé ló yọgi sí Tìjàníyà. Níjọ́ tó dé, níjọ́ tí Sàmọ́dà Tìjàní gbé dé gẹ́gẹ́ tó di pé wọ́n ń tẹ̀sọ̀, mo ti tírìtì ọ̀rọ̀ aṣọ títẹ̀ yẹn. Ṣèbí bàbá wọ́n tẹ́ aṣọ yẹn nítorí rúhù kan ni wọ́n tẹ́ aṣọ yẹn kalẹ̀ báyìí. Ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀. Àwọn yẹn gbógun ti, wọ́n gbógun ti Tìjàníyà mọ́ṣẹ́ Àmọ́dá Tìjàní lọ́wọ́. Àrùn akibaru Muhammad sallallahu alayhi wa sallam tó tóbi jù lọ́dọ̀ tèmi, ànábì ni. Ẹni tó lè báyìí lálejò tínú ẹ̀ dùn, ẹni tó lè báyìí lálejò tínú tí wọn náà mọ̀ pé ó gbàlejò dáadáa, ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Lànà bí sọ pé wọ́n máa rọ àní ẹni tó bá rí mi fàkọ́dìrọ̀ àní mi náà lórí, ó ti rí mi náà nìyẹn. Lè anna shaitana la yatamathal bi surati, Ṣètánì ò lè gbé súra ẹ̀mí ànábì wọ̀ láíláí tó bá ti rí mi náà lórí. Ṣé àwọn Tìjàní ń retí rúwà ànábì ìjọ náà, wọ́n wá tẹ aṣọ kalẹ̀, àwọn èèyàn jà lógun, ah, níbo ló ti rí? Torí pé ìtẹ́ aṣọ kalẹ̀ yẹn lọ́dọ̀ àwọn tí ò ní mọ̀ nípa ẹ̀, wọ́n ní kóòtù ni yóò ṣe máa tẹ aṣọ kalẹ̀. Kí ló dé tẹ máa fi sọ̀rọ̀ ní kíní kan? Mo dẹ̀ ti tírìtì tán ṣe nu tàṣọ́fù fún yín, mo ti tírìtì ẹ̀ láìmọ̀ ìgbà. O lè padà síbẹ̀ lọ wo fídíò tí mo fi tírìtì tàṣọ́fù, tí mo sọ̀rọ̀ ìpínlẹ̀ aṣọ títẹ́.
Tí mo sọ̀rọ̀ tọ̀ríkọ̀tù Sheikh Ahmad Tijani, tí mo sọ ìtàn Mọ̀lánà Sheikh Ahmad Tijani, Abul Abbas ibn Muhammad ibn Muhammad At-Tijani. Wọ́n jà lógun níjọ́ tí Kàdíríyà dé, wọ́n jà lógun. Léè táwa rí tó jẹ́ bàbá lẹ́ ń bí ẹjẹ́ àgbẹ̀ látòrí tán pè ní Ahlus-Sunnah wal Jamaa láwọn alákatakítí yẹn. Tó ẹsẹ̀ pé ọ̀dọ̀ wọn lẹ́tì gbọ́ pé ọmọ ò gbọ́dọ̀ kúnlẹ̀ fún bàbá rẹ̀, ọmọ ò gbọ́dọ̀ dọ̀bálẹ̀ fáwọn òbí ẹ̀, kí ọmọ máa bọ̀ kó máa bọ̀, "Good morning sir, salaam alaikum." A lè fi gbogbo ẹnu sọ pé secret kíní kan lòun náà. Kí ló dé lọ́dọ̀ tí ó jẹ́ pọ̀dọ̀ tí nìkan náà ṣe ni ọmọ ò ti lè kúnlẹ̀, ni ò ti lè dọ̀bálẹ̀ fáwọn òbí ẹ̀? Ẹ̀yin lẹ́ bá bí ni ọ̀dọ̀ yín lẹ́ẹ̀tì fọmọ lọ́kọ dúnà izni wàlídé yìí àwọn wàlídé yìí. Ẹ̀yin lẹ́ fọmọ lọ́kọ láì sí yọ̀ǹda àwọn tó ní wọn, ọ̀dọ̀ yín láti bá ẹ sọ ojú ọ̀nà yẹn náà fún wa. Kí ló tó fi jẹ́ sọ́dọ̀ yín ni? Ẹ̀yin lẹ́ sọ pé bí ṣòkòtò èèyàn bá fò, ẹ pè lọ́mọ náà. Ẹni tí ò dárùn bọ̀ sí, ẹ pè lọ́mọ náà. Ẹni tí ò dé fìlà kírun, ẹ pè lọ́mọ náà. Ìkànjọ́ ní mo gbọ́ lẹ́nu àfa àmúbi ẹ̀yà àfisọ́ lọ́wọ́ à wọ́n ló ń kọjá lọ wájú ilé, wọ́n bá dẹ̀ pé àfa, ẹ sinmi díẹ̀, ṣáà fún yín lómi tútù. Ó lóun mú mi inú ọ̀rá. Ẹja fún yín tébù ọ̀tà. Ó lànà bí òun mú tébù ọ̀tà rí. Ṣé ẹ jẹun? Ó ní kò sí láì fi bẹ́ẹ̀. Ṣé ẹ jàmàlà? Ó ní ṣéṣu yẹn ilẹ̀ aláàlì náà gbèsè àbílẹ̀ haramu? Wọn làwọn mọ iṣu tán sọ di ìlúwọ́ yẹn. Ó ní òun fẹ́ wádìí pé ṣé ilẹ̀ aláàlì ní àbílẹ̀ haramu. Ewédú láti sí o. Ó ní ewédú yẹn, ṣé Kìrìsìtẹ́nì ló ṣe ni àbí mùsùlùmí? Ṣáàlù súnà, ṣé ṣòkòtò náà fò? Ẹni tó gbin ewédú yẹn, tó lọ ká ewédú yẹn, ẹni tí ó sì náà, ṣé ṣòkòtò ẹ̀ fò? Tó bá sì jóbìnrin, ṣé ló lò jáàbù? Tọ́ ó bá lómi, olóhùn mú mi inú kọ́ọ̀pù, òun mú mi gbá, òun mú mi àwọ. Ó bá yọ igbá kan jáde nínú báàgì tó pọ̀n sẹ́yìn. Wọn ní igbá náà ti green. Ẹ fọ igbá yìí ni. Ó lànà bí òun kẹ̀kẹ́ láyé ànábì. Ó ní kò sí kẹ̀kẹ́ láyé ànábì. Ó ní ana insanu tọ̀bẹ̀ ẹ̀yọ, natural person lóhun tó yẹ sí pé bóun ṣe ń lo òun tí ń lo látọdún 4 báyìí, wọn ò fọ́rí. Níbo lẹ́yà tí mo bọ́ lọ́bọ̀ láti Ṣakí? Ó tó gbà wọ́n ti kú òun lé, ó ló ti tóṣù kẹta báyìí tó ti kú òun lé. Ah, ẹ ti náwó mọ́tò gan ni ànábì wọ mọ́tò rè láti odidi Ṣakí kéèyàn fẹsẹ̀ rìn dé Ìbàdàn. Níbo lẹ́wọ̀n lọ́wọ́? Lòun ò mọ ibi tó ń lọ, òun kàn ń ṣiṣẹ́ Ọlọ́run lọ ni. Ewu lọ́pàá tẹ mú dání? Ó lànà bí náà lu ọ̀pá ọ̀pá wọn fẹ́ ga tó poná 10 inches. Láwa ní ipò ó ní bá nàbí náà ṣe wénu. Ó dáná, ṣé kan kó àmàlà yẹn wá? Oníṣọ́bẹ̀ yẹn ṣáà ní magi. Ǹjẹ́ kí ló dé? Ó lànà bí ò jẹ́ magi o. Àsìkò òun tó, ẹja kírun kẹ́ tó máa lọ. Ó lànà bí ò kírun lórí sìmẹ́ǹtì àti búlọ́ọ̀kù. Ó ní orí àmọ̀ ebùtù ló ti fẹ́ kírun. Ṣe ẹ wo àìlẹ́kọ̀ọ́, ẹ wo àìbọ̀ ẹ̀kọ́. Wọ́n kàn gbélé lọ́wọ́, wọ́n kò lè lọ́wọ́, sì ń jẹ́ bẹ́ẹ̀. Kò mọ o, ẹ má bu o. Dá òwú ìdọ́ọ̀lù àìmọ̀kan rẹ̀, ó ti di àárẹ̀ fún. Ẹ wo tó fi ń ròyìn ànábì. No, à ń bọ̀ lórí ẹ̀. Ẹnìkan sọ pé you know the person is tabligh, not alusuna, right? Tẹ bá bi gbogbo tabligh láyé, wọ́n sọ fún yín pé alusuna lòun. Mo bá wọn gbé dáadáa. Ọlọ́run bá fọ̀run kẹ́ bàbá yẹn lẹ́yẹ, rahimahullahu ta'ala. Kana muballigan kama dáa. Wọ́n lọ jáde. Tẹ bá bi wọn, kò sí tán preach, wọn ní alùsùnà làwọn. Àrínú àwọn tí wọ́n pèrè alùsùnà yìí náà tí wọ́n bá dá àwọn tẹ̀blígì pé tẹ̀blígì ṣe alùsùnà. Àwọn tẹ̀blígì sọ pé alùsùnà kì í ṣe alùsùnà. Nínú súnà súnà yẹn náà, ara àwọn kan tó sọ pé ah, khawarij lágbájá. Gbogbo ilẹ̀ tí gbọ́ fídíò, ilẹ̀ tí gbọ́ kẹsẹ̀ tẹ̀rí náà, tí wọ́n ní khawarij lágbájá, ó ti jáde kó nu Islamu. Ara àwọn tó sọ pé Mu'tazila ní lágbájá, ara àwọn tó sọ pé Shia ní lágbájá. Nínú láwùjọ tí wọ́n ń pè ní alùsùnà láwùjọ yẹn náà, ara àfa tó jẹ́ àfa àgbà alùsùnà tó ní gbogbo tí ń jẹ́ náà tẹ̀blígì náà ni wọ́n wọ̀. Ara àwọn tẹ̀blígì ní tòsí àdúgbò mi nílọrin ní ẹ̀yẹ ńkọrin, wọ́n ní ìchìmá, wọ́n ní medical center tiwọn tó yẹ pé lọ́dọọdún tó máa pé síbẹ̀ báyìí, tó máa pé síbẹ̀ báyìí, ẹ fẹ́ sọ pé kò sí alùsùnà kankan láyé mọ́ ni. Tí wọ́n bá sì rìn, ẹ mọ̀ wo ẹsẹ̀ wọn nípa kan wọn ni. Ọ lè bá wọn rìn, ọ lè bá wọn sáré, gbogbo nǹkan lọ lè bá wọn ṣe. Wọ́n sì lè kú òun lé láàrin oṣù 3 sóṣù 4 tí wọ́n sọ pé àwọn lọ jáde. Tẹ́ bá bí wọ́n lè rí tọ́ bá wọnú létí ọ̀, wọn ò ní bẹ́ẹ̀ polówó súfì o. Wọn ò ní sọ pé súfì wà o. Wọ́n á jẹ́ kó mọ̀ pé súfì bídíà ni o. Wọ́n á jẹ́ kó mọ̀ pé kàdíríyà bídíà, nakishibandi bídíà, jùnìdíyà bídíà, tìjàníyà bídíà, tọ̀ríkọ̀ṣẹ́ Ahmad al-Badawi ti Cairo, wọ́n ní bídíà. Wọ́n wá pèpè sójú ọ̀nà tiwọn pé àná sàlàsálàm ànábì sọ pé kó ba lè mọ̀ pé táwọn sọ pé tẹ̀blík alùsùn, ìran kan náà ní gbogbo wọn. Nínú àwọn tó sì kọ́kọ́ rìn tó polówó súnà nílẹ̀ yóò báyìí, ìran kankan ò ṣáájú àwọn tẹ̀blík. Ṣòtí ìran kankan ò ṣáájú ẹ̀. Tá a bá ń sọ̀rọ̀ alùsùnà alùsùnà tá à ń sọ yìí náà, in tó fà á tá a fi ń ṣàdáyẹn rí ẹ̀ yẹni àìgbàgbọ́ yé láfùzù ni o, àti pé oníkálukú kullu hizbin bima ladayhim farihuna.
Gbogbo wa pátápátá, gbogbo ẹni tó bá ti ń tẹ̀lé ànábì, kò sí bó ṣe fẹ́ tẹ̀lé Ọlọ́run tó ní tẹ̀lé súnà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Níbi irun, níbi àlùwàlá, súnà nílùú wùdú yìí wà, súnà sọ̀láàtì wà, gbogbo ìbádà pátápátá ló ní súnà tiẹ̀. Àmọ́ ìlágbọ̀yé lóníkàlùkù fi ń ṣe tẹ́síkìyà ẹ̀mí ara rẹ̀ pé èmi dáa ju lágbájá lọ, àwa la dáa ju. Wala yanbaghi li nafsin an yuzakkiya nafsahu, kò sì tọ́ sí ẹ̀mí kan láti fọ ẹ̀mí ara ẹ̀ mọ́. Gẹ́gẹ́ bí tí ẹnìkan kọ sí wípé even Sufi people claim to be alùsùnà. Yes, èmi tí mo sọ̀rọ̀ alùsùnà paraku ní mí, mi ò ní kankan tó ju ojú ọ̀nà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam lọ. Tasawufu gẹ́gẹ́ tẹ̀sí ń wò yẹn náà, bí wọ́n ti ń sọ pé kò dá yẹn náà, kò sí nǹkan kan tó wà lábẹ́ tasawufu tó ju súnà Ànábì wa Muhammad lọ. Mulana Sheikh Ahmad Tijani ó ní tariqatuna hadhihi mabniyatun ala al-kitabi wa sunna. Mo ní tíra Mulana Sheikh Ibrahim lọ́wọ́ ń bí tó tóbi 6 tí bàbá ṣe. Gbogbo tí bàbá kọ síbẹ̀ pátápátá kò kálàfà ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Tó bá sì mú ọ̀rọ̀ kan jáde wá ní ọ̀rọ̀ tí Mọ̀lánà Sheikh Ibrahim sọ tí ò bá yí ọjà yọ ṣe debate lórí, èmi á ṣe ṣẹ́rù ẹ̀ fún ẹ. Mo rí kan tó máa ń kà wá ní wàmọ́ yóò ní wàmọ́ yàrá ní táwọn alùsùnà tá pera wọn pé àwọn alùsùnà, bó ti yẹ pé gbogbo alùsùnà wọn ni Sheikh Ibrahim sọ pé wàmọ́ yóò ní wàmọ́ yàrá ní fi jannatil khuldi bila butani. Ìwọ ló gbọ́n tán sọ yé, já jáde kájọ ṣe debate, kí n tú orin yẹn fún ẹ, kí n sọ tí wọ́n sọ ń bẹ̀ fún ẹ. Gbà tí Mọ̀lánà Sheikh Abdulkadir sọ pé malaktu biladallahi sharqan wa magriban, nígbà tí wọ́n bá fẹ́ tí wọ́n bàbá ní wọ́n á sọ pé ọ̀rọ̀ kúfúrú ni, kì í sì ṣọ̀rọ̀ kúfúrú, kò ó gbọ́yé ló yẹ pé kúfúrú òun ló jẹ́ pé tó bá fẹ́ takò kọ́kọ́ wo ná, dẹ́jú kò wo dáadáa, kò sí tó dé tí wọ́n takò. Èmi ò dẹ̀ support evil kankan. Mo tún sọ, tẹ́ bá gbọ́ nǹkan lẹ́nu mi, mo sọ̀rọ̀ my own perspective. Ní tí mò ń sọ bẹ́ẹ̀ ni pé ọ̀rọ̀ mọ̀lẹ́mí ń sọ, mi sọ̀rọ̀ organization, mi ò belong sí organization kankan. Ẹni tó bá dẹ̀ sọ pé mo belong sí náà, kó mú proof ẹ̀ jáde wá. Mi ò belong sí kankan tó ju ojú ọ̀nà tọ́lọ́hún. Ana sufi yun jalil, ojú ọ̀nà sufi ni mo wà. Sufi tí mo sì ṣe yẹn, Anabi wa Muhammad kana sufi yan jalilan, oní sufi la Anabi wa Muhammad. Ó lè má yé wọ kájọ tún tán ṣe nu sufi. Tó bá ara àwọn tí wọ́n ń ṣe nǹkan tó ká láfa tọ́lọ́hún àti tànábì, wọ́n ń ṣe forí ara wọn nìyẹn. Tàṣọ́wùfù tí kì í bá kírun tó bá ní àwọn ti bá Ọlọ́run débi báwọn èèyàn sọ pé lórí ibu ni. Níjọ́ táwọn kan dénú tàṣọ́wùfù, táwọn náà táwọn kan dé, táwọn kan yà tán pé àwọn ní sufi, bó ti yẹ sí pé àwọn náà ibi tá ti rí tiwọn kíní kan gbérun, kíní kan fanáwò, ẹ rí i pé lálá wọn jò bloblobloblo, ẹnìkan gbọ́n wọn mọ́. Tó ń yá sí pé gbogbo ayé ò ní option, ẹ padà padà sójú ọ̀nà kí lọ́lọ́run wí, kí lànàbí wí, torí ànábì ni mẹ́ńtọ̀. Téèyàn bá yọwọ́ ànábì kó nu gbèsè ayé yẹn, kò kún kankan mọ́. Mo tún tún sọ́lẹ̀ kan sí, gbogbo tó bá wù tó fẹ́ ṣe láyé, ọwọ́ ànábì ò ṣe yọ kó mẹ́ òun ní tó bá ti fi ṣe guardian tí ó máa guide ẹ̀, òní ní problem kankan. Ládàá wọn bá dé, ọgbà pọlọ́nu. Tí nǹkan kan bá ṣe, ọgbà pọlọ́nu. Ọ̀ ní nǹkan, ò ní rí nǹkan kan máa fọlọ́run nìkan lọ́mọ rí. Ibo wa mo ti lọ, ẹ wá gbogbo nǹkan. Èmi wá ń pèpè síbi ẹ̀kọ́, ibi ẹ̀kọ́ lèmi pèpè sí, ibẹ̀ mo ti lọ. Tí ànábì bá wà láyé lẹ́ni, yóò ti ní bùkátà sí tẹ̀tíwìrì fíkìrì ìsìlámì pẹ̀lú sinẹ́nu àti environment tá a bára wa yìí. Àwọn kankan tó ti change tí ó máa ṣe déédéé, kò ní kálàfà tọlọ́hun o. Ẹ mọ̀ pé Ọlọ́hun oníṣàríhùn ẹni tó ṣòfin, ó wá sọ fún ànábì tó fi ṣẹ́yìn rán, yu'allimuhumul kitaba wal hikma. Ọmọ bó ṣe ń kọ́ wọn ní tọ́lọ́hun, ó tún wá fi kímọ̀ tiẹ̀ bá wọn sọ̀rọ̀ ni o. Èmi Ọlọ́run lè sọ kí n fàdìtú sọ kí n pálówe, tó o bá fẹ́ tú palẹ̀ fún wọn, fọgbọ́n sọ fún wọn ni o. Èmi gangan Ọlọ́run gangan mo fòwe sọ, mo dọ́gbọ́n pa ẹ̀nà. Àwọn tí mo sọ pé àtẹ́ bá fẹ́ mutí, àǹfààní díẹ̀ ń bẹ lára ọtí o, àmọ́ ìnira tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ju àǹfààní bẹ́ẹ̀ lọ. Ẹ̀rí pé òwe mo pa fún wọn yẹn. Ó dáa náà, tẹ́ bá fẹ́ mutí, ẹ má kírun. Ìjọ tẹ́ bá fẹ́ kírun, tẹ́ bá fẹ́ kírun, ẹ má débi ọtí o. Ìjọ tẹ́ bá ti mutí, ẹ má débi irun o. Mo tún lọ́gbọ̀n gbà lọ wọn díẹ̀ díẹ̀. Ìgbà tó yá, mo sọ pé ah, iṣẹ́ ìṣù ni. Ẹ̀yin náà rí pé tẹ́ bá mú tán, ọ̀rọ̀ yín máa ń yí padà, ojú yín á yí padà, làákàyè yín á ṣiṣẹ́ dọ́bù. Ní tí ò yẹ kẹ́ ẹ ṣe, ẹ ti mú tán kẹ́ tó mọ̀ pé ah, ṣé mi mo wá ṣe báyìí? Wọ́n lọ sí yaṣọ mọ́ra rẹ lára, ya ó faṣọ mọ́ra rẹ lára. Wọn kẹ́ tó máa sọ fún ojú tì ọ́, àbí kán yà fídíò pé gbogbo ẹ ṣe ṣẹ̀sìn lánàá lára àwọn iṣẹ́ ìṣù tẹ̀sù ń pe àwọn èèyàn sínú òṣùlùbù tí Kúránì fi gba nǹkan lọ́wọ́ àwọn èèyàn. Ìwọ wá dé lónìí, wá mẹ́gbàá dání, eléyìí ò dá, kíní kò dá, kíní àwọn èèyàn máa ṣe lọ níwọ̀n nígbà. Fún di eléyìí, ọ̀rọ̀ pọ̀ díẹ̀ náà la sọ. Mo wọ flight kanjọ kan, bàtà wa bọ́lẹ̀, mo láǹfààní àti bá pilot yẹn sọ̀rọ̀. Ó dà pé àwa ń sọ̀rọ̀ ṣá. Mo béèrè ìlú tó ti wá, bóyá Tanzania àbí Rwanda ló pera rẹ̀ níjọ́ náà lọ. You a Muslim? Ó ní no. Are you a Christian? Ó ní no. Ó sọ, ó dárúkọ tó máa àwọn tó máa ń bọ iná yẹn lòun. Pilot ni, ẹ mọ̀ pé inú iṣẹ́ tiẹ̀ ló wà, ìmọ̀ tó lọ kọ́ ló ń lò yẹn.
Ó wá ń pilot àwọn èèyàn láti ìlú wọn lọ sí ìbáàdà. Ẹni tó fẹ́ lọ Mọ́kà, gbogbo pilot tó ń pilot plane lọ Mọ́kà, gbogbo wọn kọ́ ni mùsùlùmí. Ọ̀rọ̀ mímọ̀ tí mo padà síbi technology, gbogbo mọ̀ tí ẹ bá mọ̀ tó lè fi ṣàǹfààní fáyé, torí pé khairukum khairun nasi man yanfa'u nasa. Fóònù tá a fi ń wọra wáyé kì í ṣáyà Kúránì àti àdìsá Ànábì náà fi ṣe o, kì í sì ṣe fásitì Báìbù. Ìmọ̀ ni. Níbi tá a bá bá ìlú wa náà dé, tá a bá rí tá a lè produce, tá a lè fi ìmọ̀ produce. Àwọn tó bá sọ pé àwọn ní nǹkan yẹn, ẹbí wọn lè rẹ ní kó fi produce kankan. Tó bá lè produce, kó produce TV, kó produce phone. Ṣé o rò pé remote tá a náà sí TV lásán tó kàn ń ta, o rò pé panel ni ó ń ṣiṣẹ́ lára ẹ̀ ni? Tá a bá tú gbogbo tí ń bẹ́ ń di ẹ̀ fún yín, tó fi lè connect ẹ̀ papọ̀. Nígbà tí mo gbá research kan, mo gbá research débi pé fóònù tá a máa ń lò yẹn, tá a bá fẹ́ call, ṣé bó bá ṣe tẹ nọ́mbà ẹni yẹn ló máa ring? Bó ṣe ń ring yẹn bolo, ó gbabi tó pọ̀ kọjá gan-an. Wọ́n wá sọ processing pé bó ṣe ń pè é, wọ́n gbé lọ sínú planet kan, láti inú planet kan wọ́n tún gbé lọ sínú planet míì. Láàárín ìgbà tó fi ring yẹn o, láti bẹ̀ wọ́n tún gbé wọ bì kan, wọ́n ló tún wọnú ilẹ̀ lọ tó wọ bíi 20,000 feet lọ sínú ilẹ̀ pátápátá. Pipe kan àbí ó sì náà pé ní ó tún transmit yẹ padà. Ah, Ọlọ́run máa ṣe wa, Ọlọ́run dákun ṣàánú wa. Ẹja wá ìmọ̀, ìmọ̀ ní kẹjá wá. Al ilmu zainun bil amal lábí tabayi wal amal. Gbọ́mi ara o, al ilmu zainun bil amal, ìyẹn máa jẹ́ àyìn lábí tabayi wal amal. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al mursalin walhamdulillahi rabbil alamin. Tó bá.